Lọ́jọ́ ìbí láyé, ọjọ́ pàtàkì mà ní. Ọjọ́ tí a ó rọdún kan, ọjọ́ àbí mà ní.
Pàtàkì lọ́jọ́ ìbí, èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, AY Senator tún lé ọdún kan sí lókè èèpẹ̀, èròdà yìí wìtìwìtì. Ẹ wá wò ó, kẹ́ ẹ wá bá wa jó, kẹ́ ẹ bá wa yọ̀, ó dilé AY Senator níbi tá a ti ṣayẹyẹ ọjọ́ ìbí wípé ó tún lé lọ́dún kan sí o lókè èèpẹ̀.
Happy birthday to you, to my twins brother from another mother, Mr. Ayorinde Blessing, AKA Senator. Òní ọjọ́ ìbí ẹ̀ ń wo ẹni náà tọ́jú ẹni sọ́jọ́ ikú sọ́jọ́ ìbànújẹ́ o. Wàá ṣe ọdún púpọ̀ nínú owó, nínú ọlá, nínú ayọ̀, nínú àìkú baálẹ̀ ọrọ̀. Kété ìwé bẹ́ẹ̀ dáwọ́ lé òun àkàyọrí sí rere ọmọ wọn ní Olùdàn. Ọmọ àpàdánṣẹ́ bọ́, mo gbàdúrà kù ẹnu ní wé ní regret ọjọ́ ẹni sí ọjọ́ ìbànújẹ́ o. Kété Ọlọ́run Olódùmarè mọ́ dónájọ́ nìyí ló dá ẹ sí dàkókò yìí, ìyàdó jábọ́. Kété ọ̀nà bá dẹ̀ rọ ẹrọ bí níbikíbi, ìbí ni àpadà sí wọn o. So kété ń wéde ẹ wá lórí mọ́kàn ẹrù kété ń wọ́n wish àti achieve nílé ayé yìí, Ọlọ́run àṣekù ní ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ ni Penny, ó ṣe gan ni lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, wàá ṣe tẹ̀mí tọmọtọmọ. Ọmọ ọ̀dàn ọmọ màjọba ọmọ múlàmí ojúṣẹyẹ ọmọ amọ̀dáṣẹ́ bọ́.
Igba ọdún ọdún kan ní. More years to celebrate in good health. More achievement on this your new year. Àṣeṣemọdún. God bless your new year. Ọmọ àbúrò ẹ̀dá ti sẹ́ kẹ́rùn nínú ọdún tuntun yìí, wàá rí ṣe, wàá rí ná, wàá rí lò, wàá mú àìsàn ní agbára Jésù.
Wàá rí ná, wàá rí lò, ò ní wa àìsàn nínú ọdún tuntun tá a wà yìí, ò ní gbọ́mọ sin, ò ní gbáya sin, ò ní sìnkú ọmọ o, ò ní sunkún, ò ní ṣọ̀fọ̀ nínú ọdún tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni.
Birthday to you, Mr. Ayorinde Akinola, AKA Senator, AKA Baba àwọn Boys Istanbul, AKA Èèyàn Ramon Jago, Bureau de Change. More blessing comes your way, bro.
Cole, ìwọ náà ń kọ́ bẹ́ẹ̀.
Happy birthday, boss. God is wishing you long life and prosperity, more years on earth.
Òun náà ṣe tiẹ̀ pàápàá bí awọ bàbá oníṣọ̀nà.
Happy birthday to you, bro, Mr. AY Senator. I wish you superfluous blessing in this your new year. May your enemy fall yakata. Your body go dey kampe. Says by General of Istanbul. Thanks, bro.
Ẹ bá mi ké sí AKA 99, ìyẹn Ayọ̀kúnlé, kí ó bá wa dá sí ètò yìí ní ọjọ́ tòní.
Orúkọ mi Akínbàbá Ayọ̀kúnlé, AK 99. Mo kí Mr. Senator Ayọ̀rìndé, happy birthday sir o, long life and prosperity. Ọjọ́ ìbí yìí nínú àlékún owó, àlékún ọmọ, àìkú baálẹ̀ ọrọ̀, òjòjò mi ẹ̀ṣẹ̀ yẹ wọ́dọ̀ máa nájà o, àlékún wa ká nẹ́wọ̀, àníkọ́ ọmọ wa ká nẹ́wọ̀. Happy birthday sir o, long life and prosperity sir.
Long life and prosperity from Ayọ̀kúnlé AKA 99. Wọ́n ní ẹni ńlá ní ṣe ńlá, eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ jẹ́ kí madam gangan fúnra ara rẹ̀ kí ó bá wa kí ọlọ́jọ́ ìbí tòní.
Ayọ̀rìndé Akínọlá, happy birthday to you. Ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ nínú owó, nínú ọlá, àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀. Wàá pẹ́ láyé o, ọwọ́ ẹ̀ á kànsàlẹ̀ àpò lórúkọ Jésù. Ibi ẹgbẹ́ ẹ̀ bá náyó tó wàá bá wọn lérò tó ẹ̀. Ọ̀run á ṣèkẹ́ ẹ̀, wé aṣọ́kú ní kékeré. Ohunkóhun yóò bẹ́ ti dáwọ́ ẹ̀ lé àkàyọrí sí rere. Ọdún tuntun ìwọ dẹ̀ ṣe yìí nínú àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀, ìdùnnú, ìgbéga, ẹ̀mí gígùn, Ọlọ́run á bá mi jogún ẹ̀ kò ẹ. Àwọn ọmọ ẹ, aya ẹ, àtúwọ́lá ẹ, àlàáfíà, ìrọ̀rùn ẹ̀ wọ́n á mú lọ́dún yìí já lórúkọ Jésù. Ayọ̀ ẹ àdẹ́kọ̀lé ẹ gẹ́gẹ́ bí ìṣorúkọ ẹ. Ìbànújẹ́ ẹ àwọlé tọ̀ ẹ wá. Ẹbí ẹgbẹ́ ẹ bẹ́ tí náwó dẹ̀ ti ṣe kété wé anára ẹ̀mí àgùn. Wàá ṣe púpọ̀ ọdún láyé o. Wàá ṣe 50, wàá ṣe 60, wàá ṣe 100, wàá ṣe 200 nínú owó, nínú ọlá. Ìyẹn dẹ̀ dùn wá nínú ẹ̀ àbà wá nínú jẹ́. I love you, I cherish you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you, my love. I wish you long life and prosperity, good health, in riches, wealth, and sound health in Jesus.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Bẹ́ẹ̀ ni, Ògúnjìmí Marcus lórúkọ tèmi, aláṣẹ ilé-iṣẹ́ yìí Ìjìnlẹ̀ Rédíò nílùú Istanbul lórílẹ̀‐èdè Turkey, àti gbogbo ìdílé mi àti òṣìṣẹ́ ìkànnì yìí. À ń kí ọlọ́jọ́ ìbí tòní wípé happy birthday to you.
Many happy returns in good health, inshallah, by the special grace of God, AY the Senator. Tó bá ti di ní ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ẹ jẹ́ ká túyàyà ká túyàyà kó di Redeemed Christian Church of God, Glory Tabernacle, number 11 Rihan Caddesi ní Küçükçekmece nílùú Istanbul lórílẹ̀‐èdè Turkey, bẹ̀rẹ̀ láti aago 11 àárọ̀ títí lọ di ọ̀sán mọ́rọ̀lẹ́, níbi tá a ti ń bá ọlọ́jọ́ òbí jójó. Ẹ̀túyàyà kẹ́ ẹ̀túyàyàwó kẹ́ máa bọ̀ lógúnlógún lọ́gbọ̀n lọ́gbọ̀n. AY Senator, wàá ṣe 100 ọdún láyé, wàá ṣe 200 ọdún láyé, nínú ọlá, nínú ọlà, nínú àlàáfíà, nínú àìkú èyí tí í ṣe baálẹ̀ ọrọ̀. Happy birthday to you.